Aláròye máa wí o.
Ọ̀làdẹ̀jọ́ kò lè bọ́ nínú ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí, bóyá ni kò ní í fi arúgbó ara sẹ́wọ̀n londo. Ẹ̀wọ̀n ti ń ṣẹ́wọ́ sí ọkùnrin ẹni ọdún 49 kan, Moshood Ọ̀làdẹ̀jọ́, ẹni tí wọ́n ti fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ májísrèétì tó wà lágbègbè Òkè-Ẹ̀dà nílùú Àkúrẹ́ báyìí láti jẹ́jọ́ ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kàn án. Ọkùnrin tó yan iṣẹ́ àgbẹ̀ láàyò ọ̀hún ni wọ́n fẹ̀sùn kàn pé ó fi tipátipá bá ọmọdébìnrin kan tí kò tí ì ju ẹni ọdún 3 lò pọ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní abúlé kan tí wọ́n ń pè ní Tèmídire, èyí tí kò fi bẹ́ẹ̀ jìnnà sílùú Òdìgbò níbùjókòó ìjọba ìbílẹ̀ Òdìgbò lọ́jọ́ 26 oṣù kẹrin ọdún 2026 yìí. Ẹ̀sùn yìí ní agbèfọ́ba Augustine Omenime júwe bíi ohun tó lòdì lábẹ́ abala kejì nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2021, èyí tó ń gbógun ti wíhùwà ipá sí àwọn ọmọdé. Lẹ́yìn èyí ni agbèfọ́ba ọ̀hún bẹ̀bẹ̀ tó ní òun fẹ́ kí wọ́n ṣètọ́jú olùjẹ́jọ́ náà pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n Olókùúta náà. Ó ní òun ti fi àwọn ìwé ẹ̀sùn rẹ̀ ṣọwọ́ sí ọ́fíìsì àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn kí wọ́n lè tètè ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Nígbà tí wọ́n pe Ọ̀làdẹ̀jọ́ síwájú láti wáá sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́, níṣẹ́ lọkùnrin náà ṣẹ́ kanlẹ̀, ó ní irọ́ ni wọ́n pa mọ́ òun. Ọ̀làdẹ̀jọ́ jẹ́wọ́ pé lóòótọ́ lòún gbé ọmọbìnrin náà sórí ẹsẹ̀, ṣùgbọ́n kò sọ̀rọ̀ nípa bí ó ṣe bá a sùn, bẹ́ẹ̀ ni kò lè dáhùn ìbéèrè tí wọ́n bi í pé kí ni ọmọ náà ń ṣe lórí ẹsẹ̀ rẹ̀ tó jẹ yọ lọ́jọ́ náà. Ọkùnrin yìí ní ìyá ìyá ọmọbìnrin yìí lòun ń ta igi fún, kò sì tún sí nǹkan mí-ín tó wà láàrin àwọn jù bẹ́ẹ̀ lọ. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀ lẹ́yìn tí olùjẹ́jọ́ ti ṣàlàyé ẹnu rẹ̀ tán, onídàájọ́ Taiwo Lẹ́bí ní kí wọ́n sì lọ́ọ́ fi àfúrásì ọ̀daràn yìí pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n ná. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ mi-ín sí ọjọ́ 4 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.